Kí a tó sọ nípa apá kejì fíìmù tí àkọlé rẹ̀ ń jẹ́ Olùwọ́ Olókun, ẹ jẹ́ kí á kọ́kọ́ yán apá kìíní ìtàn náà fẹ́ẹ́rẹ́ kí apá kejì lè yé wa. Ìtàn yìí dá lórí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìrèmídé. Elédùà fi ọmọ mẹ́ta jíǹkí rẹ̀, ọkùnrin méjì, obìnrin kan. Obìnrin yìí ni àbígbẹ̀yìn, òun sì ni Ìrèmídé tí ó jẹ́ bàbá wọn fi ṣe olùṣàkóso gbogbo ilé-iṣẹ́ rẹ̀. Kò sì sí ohun tó fà á, kò sì sí ohun tó fa èyí ju pé ọmọbìnrin yìí ni bàbá yìí ń lò fún ìpìlẹ̀ ọrọ̀ rẹ̀. Ọmọbìnrin yìí ni òrìṣà ajé tí Ìrèmídé máa ń lò. Ọmọbìnrin yìí ni òrìṣà ajé tí Ìrèmídé máa ń lò, máa ń wọ inú ẹ̀ láti lọ gba ògo gbogbo àwọn tó bá sùn sí ilé ìtura rẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta tí ó kẹ́yìn oṣù. Ọ̀dájú ló bí owó. Ìrèmídé ṣe é títí tó fi gba ògo àwọn ọmọ bíbí inú ẹ̀. Ohun tí ó ṣẹlẹ̀ ni pé ní ọjọ́ ìbí ọmọ rẹ̀ obìnrin tí ó máa ń lò fún iṣẹ́ ibi ẹ̀, ìyá àgbà wọn kìlọ̀ fún àwọn ọmọ ọkùnrin náà pé kí wọ́n má lọ sí ọjọ́ ìbí náà, pé àwọn ní ètò àdúrà tí àwọn ní láti ṣe. Ṣùgbọ́n wọ́n ketí ọ̀gbọin sí ọ̀rọ̀ ìyá àgbà, wọ́n sì lọ. Ọjọ́ yìí sì ni ọjọ́ ètùtù. Bó tilẹ̀ jẹ́ pé òrìṣà kò fẹ́ lọ torí ó rí i pé àwọn ẹ̀gbọ́n òun wà ní ilé ìtura náà lọ́jọ́ náà. Ṣùgbọ́n Ìrèmídé pàṣẹ fún un pé kí ó lọ ní tipátipá. Kàyéfì ni eléyìí jẹ́. Fíìmù yìí ló jẹ́ ká mọ̀ pé ọ̀dájú ló bówó, ṣùgbọ́n ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan báyìí ní tolóhun. Ohun tí ó ṣeé ṣe kí ó ṣẹlẹ̀ nínú apá kejì ni pé ìyá àgbà mọ̀ nípa oògùn owó tí Ìrèmídé ṣe, tàbí kí ó jẹ́ pé ìyá àgbà gan-an ló lọ ń ṣe oògùn owó náà fún Ìrèmídé láìmọ̀. Ohun tí fíìmù yìí fi ránṣẹ́ sáwùjọ ni pé kí a máa kíyè sára, kí a sì máa gbàdúrà pé gbogbo ibi tí a bá ń lọ kí Elédùà máa ṣọ́ wa. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa kálọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ sì tẹ agogo tí ó wà lẹ́gbẹ̀ẹ́ kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun sí orí ìkànnì yìí. Ẹ ṣé